Mátíù orí 27. Nígbà tí ó di òwúrọ̀, gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà gbìmọ̀ sí Jésù láti pa á. Nígbà tí wọ́n sì dè é tán, wọ́n mú un lọ, wọ́n fi í lé Pọ́ńtíù Pílátù lọ́wọ́, tí í ṣe baálẹ̀. Nígbà náà ni Júdásì ẹni tí ó fi hàn, nígbà tí ó rí i pé a dá a lẹ́bi, ó ronúpìwàdà, ó sì mú 30 owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà. Ó wí pé, "Èmi ṣẹ̀ lí èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn." Wọ́n sì wí pé, "Kò kàn wá, máa bójútó o." Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde lọ, ó sì lọ sọ. Àwọn olórí àlùfáà sì mú owó fàdákà náà, wọ́n sì wí pé, "Kò tọ́ kí a fi í sínú ìṣúra, nítorí pé owó ẹ̀jẹ̀ ni." Wọ́n sì gbìmọ̀, wọ́n sì fi ra ilẹ̀ amọ̀kòkò láti máa sìnkú àwọn àlejò nínú rẹ̀. Nítorí náà li a ṣe ń pe ilẹ̀ náà ní ilẹ̀ ẹ̀jẹ̀ títí di òní. Nígbà náà li èyí tí Jeremáyà wòlíì sọ wá ṣẹ pé, wọ́n sì mú 30 owó fàdákà náà, iye owó ẹni tí a díyelé, ẹni tí àwọn ọmọ Ísírẹ́lì díyelé, wọ́n sì fi ra ilẹ̀ amọ̀kòkò, gẹ́gẹ́ bí Olúwa ti lànà sílẹ̀ fún mi. Jésù sì dúró níwájú baálẹ̀. Baálẹ̀ sì bi í léèrè wí pé, "Ìwọ ha li ọba àwọn Júù?" Jésù sì wí fún un pé, "Ìwọ wí i." Nígbà tí a sì ń kà á sí i lọ́rùn láti ọwọ́ àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà wá, òun kò dáhùn kan. Nígbà náà ni Pílátù wí fún un pé, "Ìwọ kò gbọ́ ọ̀pọ̀ ohun tí wọ́n ń jẹ́rìí sí ọ?" Òun kò sì dá a ní gbólóhùn kan, tó bẹ́ẹ̀ tí ẹnu ya baálẹ̀ gidigidi. Nígbà àjọ náà baálẹ̀ a máa dá òǹdè kan sílẹ̀ fún àwọn ènìyàn ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́. Wọ́n sì ní òǹdè búburú kan lákòókò náà tí à ń pè ní Bárábà. Nítorí náà nígbà wọ́n péjọ, Pílátù wí fún wọn pé, "Ta li ẹ̀yin ń fẹ́ kí èmi dá sílẹ̀ fún yín, Bárábà tàbí Jésù tí à ń pè ní Kristi?" Ó sá ti mọ̀ pé nítorí ìlara ni wọ́n ṣe fi í lé òun lọ́wọ́. Nígbà tí ó sì jókòó lórí ìtẹ́ ìdájọ́, aya rẹ̀ ránṣẹ́ sí i wí pé, "Má ṣe lí ọwọ́ nínú ọ̀ràn ọkùnrin olódodo nì, nítorí ìyà ohun púpọ̀ ni mo jẹ lí ojú àlá lónìí nítorí rẹ̀." Ṣùgbọ́n àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà yí ìjọ ènìyàn lí ọkàn padà láti béèrè Bárábà kí wọ́n sì pa Jésù. Baálẹ̀ dáhùn, ó sì wí fún wọn pé, "Nínú àwọn méjèèjì èwo li ẹ̀yin ń fẹ́ kí èmi dá sílẹ̀ fún yín?" Wọ́n wí pé, "Bárábà." Pílátù bi wọ́n pé, "Kí li èmi ó ha ṣe sí Jésù, ẹni tí à ń pè ní Kristi?" Gbogbo wọn wí pé, "Kí a kàn án mọ́ àgbélébùú." Baálẹ̀ sì béèrè wí pé, "Èéṣe? Búburú kí li ó ṣe?" Ṣùgbọ́n wọ́n kígbe sókè sí i pé, "Kí a kàn án mọ́ àgbélébùú." Nígbà tí Pílátù rí i pé òun kò lè borí lí ohunkóhun, ṣùgbọ́n pé a kúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi, Ó sì wẹ ọwọ́ rẹ̀ lí ojú ìjọ. Ó wí pé, "Ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, ẹ máa bójútó o." Nígbà náà ni gbogbo ènìyàn dáhùn, wọ́n sì wí pé, "Kí ẹ̀jẹ̀ rẹ̀ wà lé orí wa àti lé orí àwọn ọmọ wa." Nígbà náà li ó dá Bárábà sílẹ̀ fún wọn, ṣùgbọ́n ó na Jésù, ó sì fi í lé wọn lọ́wọ́ láti kàn án mọ́ àgbélébùú. Nígbà náà li àwọn ọmọ ogun baálẹ̀ mú Jésù lọ sínú gbọ̀ngàn ìdájọ́, wọ́n sì kó gbogbo ẹgbẹ́ ọmọ ogun tì í. Wọ́n sì bọ́ aṣọ rẹ̀, wọ́n sì wọ̀ ọ́ lé aṣọ òdòdó. Wọ́n sì hun adé ẹ̀gún, wọ́n sì fi dé e lí orí. Wọ́n sì fi ọ̀pá ìyè lé e lí ọwọ́ ọ̀tún. Wọ́n sì kúnlẹ̀ níwájú rẹ̀, wọ́n ń fi í ṣẹ̀sín wí pé, "Kábíyèsí ọba àwọn Júù." Wọ́n sì tutọ́ sí i lára. Wọ́n sì gba ọ̀pá ìyè náà, wọ́n fi lù ú lí orí. Nígbà tí wọ́n fi í ṣẹ̀sín tán, wọ́n bọ́ aṣọ náà kúrò lára rẹ̀, wọ́n sì fi aṣọ rẹ̀ wọ̀ ọ́, wọ́n sì fà á lọ láti kàn án mọ́ àgbélébùú. Bí wọ́n sì ti jáde, wọ́n rí ọkùnrin kan ará Kírénè tí ń jẹ́ Símónì, òun ni wọ́n fi agbára mú láti ru àgbélébùú rẹ̀. Nígbà tí wọ́n sì dé ibi tí à ń pè ní Gólgótà, èyí nì ní ibi agbárí, wọ́n fi ọtí kíkan tí a dàpọ̀ mọ́ òróǹro fún un láti mu. Nígbà tí ó sì tọ́ ọ wò, ó kọ̀ láti mu ún. Nígbà tí wọ́n sì kàn án mọ́ àgbélébùú, wọ́n pín aṣọ rẹ̀, wọ́n sì ṣẹ́ kèké lé e, kí èyí tí wòlíì wí bá lè ṣẹ pé, "Wọ́n pín aṣọ mi fún ara wọn, aṣọ ìlékè mi ni wọ́n ṣẹ́ kèké lé." Wọ́n sì jókòó, wọ́n ń ṣọ́ ọ níbẹ̀. Wọ́n sì fi ọ̀ràn ìfisùn rẹ̀ tí a kọ sí ìgbèrí rẹ̀, èyí ni Jésù ọba àwọn Júù. Nígbà náà li a kan àwọn olè méjì mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti èkejì lé ọwọ́ òsì. Àwọn tí ń kọjá lọ sì ń fi ṣe ẹlẹ́yà, wọ́n sì ń mì orí wọn wí pé, "Ìwọ tí ó wó tẹ́ḿpìlì tí ó sì kọ́ ọ ní ijọ́ mẹ́ta, gba ara rẹ là, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li àwọn olórí àlùfáà pẹ̀lú àwọn akọ̀wé àti àwọn àgbàgbà ń fi ṣe ẹlẹ́yà wí pé, "Ó gba àwọn ẹlòmíràn là, ara rẹ̀ ni kò lè gbà là. Ọba Ísírẹ́lì sá ní í ṣe, jẹ́ kí ó sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá nísinsìnyí, àwa ó sì gbà á gbọ́. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, jẹ́ kí ó gbà á là nísinsìnyí, bí ó bá fẹ́ràn rẹ̀. Ó sá wí pé, Ọmọ Ọlọ́run li èmi. Àwọn olè tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀ sì ń fi èyí náà gún un lójú bákan náà. Láti wákàtí kẹfà ni òkùnkùn ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsànán. Níwọ̀n wákàtí kẹsànán ni Jésù sì kígbe lí ohùn rara wí pé, Élì, Élì, làmá sàbáktánì? Èyí ni, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Nígbà tí àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ gbọ́ èyí, wọ́n wí pé, ọkùnrin yìí ń pe Èlíjà.
Lójúkan náà ọ̀kan nínú wọn sì sáré, ó mú spọ́ǹjì, ó tẹ̀ ẹ́ bọ ọtí kíkan, ó fi lé orí ọ̀pá ìyè, ó sì fi fún un mu. Àwọn ìyókù wí pé, "Ẹ jọ̀wọ́ rẹ̀ sí, ẹ jẹ́ kí a máa wò ó bí Èlíjà yóò wá gbà á là." Jésù sì tún kígbe lí ohùn rara, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Sì wò ó, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀, ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì sán, àwọn isà òkú sì ṣí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́ tí ó ti sùn sì jíǹde. Wọ́n ti inú isà òkú wọn jáde lẹ́yìn àjíǹde rẹ̀, wọ́n sì wá sí ìlú mímọ́, wọ́n sì farahàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tí balógun ọ̀rún àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ tí wọ́n ń ṣọ́ Jésù rí ìṣẹ̀lẹ̀ náà àti ohun wọ̀n-ọn-nì tí a ṣe, ẹ̀rù bà wọ́n gidigidi. Wọ́n wí pé, "Lóòótọ́ Ọmọ Ọlọ́run li èyí ṣe." Àwọn obìnrin pípọ̀ li ó wà níbẹ̀ tí wọ́n gbé òkèèrè wò ó, àwọn tí ó bá Jésù ti Gálílì wá, tí wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un. Nínú àwọn ẹni tí Màríà Magdalene wà, àti Màríà ìyá Jákọ́bù àti Jósè, àti ìyá àwọn ọmọ Sébédè. Nígbà tí alẹ́ sì lẹ́, ọkùnrin ọlọ́rọ̀ kan ti Arimatea wá tí à ń pè ní Jósẹ́fù, ẹni tí òun tìkálára rẹ̀ í ṣe ọmọ ẹ̀yìn Jésù pẹ̀lú. Ó tọ Pílátù lọ, ó sì tọrọ òkú Jésù. Nígbà náà ni Pílátù pàṣẹ kí a fi òkú náà fún un. Jósẹ́fù sì gbé òkú náà, ó sì fi aṣọ ọ̀gbọ̀ mímọ́ dì í, ó sì tẹ́ ẹ sínú ibojì titun tí òun tìkálára rẹ̀, èyí tí a gbẹ́ nínú àpáta. Ó sì yí òkúta ńlá dí ẹnu ọ̀nà ibojì náà, ó sì lọ. Màríà Magdalene sì wà níbẹ̀, àti Màríà kejì, wọ́n jókòó dojúkọ ibojì náà. Nígbà tí ó di ijọ́ kejì, èyí tí ó tẹ̀lé ọjọ́ ìpalẹ̀mọ́, àwọn olórí àlùfáà àti àwọn Farisí wá péjọ lọ́dọ̀ Pílátù. Wọ́n wí pé, "Alàgbà, àwa rántí pé ẹlẹ́tàn nì wí nígbà tí ó wà láàyè pé, 'Lẹ́yìn ijọ́ mẹ́ta èmi ó jíǹde.' Nítorí náà pàṣẹ kí a kíyèsí ibojì náà dájú títí yóò fi di ijọ́ kẹta, kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ má ṣe wá lí òru, wọn a sì jí i gbé lọ, wọn a sì wí fún àwọn ènìyàn pé, ó jíǹde kúrò nínú òkú. Bẹ́ẹ̀ ni ìṣìnà ìkẹyìn yóò sì burú ju ti ìṣáájú." Pílátù wí fún wọn pé, "Ẹ̀yin ní olùṣọ́, ẹ máa lọ. Ẹ ṣe é dájú bí ẹ ti lè ṣe é." Bẹ́ẹ̀ ni wọ́n lọ, wọ́n sì ṣe ibojì náà dájú. Wọ́n fi èdìdì di òkúta náà, wọ́n sì yan ìṣọ́.